Ẹni tó kú lẹ́yìn eégún nílùú Ògbómọ̀ṣọ́, àṣírí tí ń bẹ ń bẹ, ẹ jẹ́ á sọ̀rọ̀ lé lórí. Sẹ́rí, kò ní dáa ká fúnra ara wa ká máa ba ìṣẹ̀ṣe jẹ́, ká wá máa bú àwọn ẹlẹ́sìn míì tàbí ká wá máa wáwà wí. Àtìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ eégún ti 2026 tí wọ́n ń ṣe lọ́wọ́ yìí, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olórí àwọn oníṣẹ̀ṣe nílùú Ògbómọ̀ṣọ́, ẹ jẹ́ kí ẹnu yín kó ká àwọn tó ń ṣẹ̀ṣẹ̀ ṣe. Kí ló mú mi sọ bẹ́ẹ̀? Kó tó di pọ́ la tó ní ẹni tí wọ́n pa lọ, mo mọ iye ibi tí mo ti kọjá tó jẹ́ wípé kó ṣe tó dijọ́ yẹn, bóyá 4 days before tàbí 5 days before, kó tó di pé ẹni tí wọ́n pa yẹn pa, kó tó di pé ẹni tí wọ́n pa yẹn wọ́n pa. Ó ní mo ti rá àwọn tí wọ́n ń ṣe égún, àwọn tí èsì àwọn ni wọ́n ń gbégún o, ni wọ́n ti ń kó àwọn àdá járí lọ́wọ́, àwọn àdá tuntun tuntun tí wọ́n fi ń halẹ̀ gírárà gírárà gírárà, tí wọ́n kó ọrẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀. Kí ló dé tẹ̀ modernize ìtẹ̀ ń ṣe? Ọlọ́pàá wà, àwọn agbófinró wà. Kí ló fún ọ ní agbára? Ìwọ eégún tó ń lọ, tó jẹ́ kéèyàn tó mú àdá lọ, tó kógi lọ, tó gbébọn lọ, tó ń jẹ́ kó tẹ̀lé ọ lẹ́yìn, ta ló fẹ́ gbọ́? Irú ẹni tó yìnbọn mọ́ yẹn nísìn, ṣé tí wọ́n bá mú un, ṣé eégún ní ọgbàlẹ̀ àbí ta ní ọgbàlẹ̀? Àbí sólò ẹni tọ́jú lórí ó ṣẹ̀ṣẹ̀ gan ságbára rẹ̀ ká kọ́ jáde ta kọ́ sọ fọlọ́pàá pé òun mẹ́ni tó yìnbọn tí wọ́n bá ní gbé ẹni tọ́jọ́ gà? Ẹ jẹ́ ká wo àwọn nǹkan tá à ń ṣe. Àwọn eégún kan ń bẹ l'Ógbómọ̀ṣọ́ yìí tí mo rí ní àsìkò nu eégún yìí náà, tó ẹgbẹ́ eégún yẹn ń lọ, oríṣiríṣi ọkọ̀ ńlọ́tẹ̀lé eégún yẹn, àwọn lady machine, àwọn èèyàn ń rìn lọ pẹ̀lú àlàáfíà tí ò sí wàhálà, tí ò sí kankan. Mo ráwọn eléégún tí àwọn olù ti ń bẹ lẹ́yìn wọn, tí wọ́n rí mi, tí wọ́n sáré wá, à ọyẹ ẹgbà ẹgbà ẹgbà. Irú nǹkan tá à ń fẹ́ nìyẹn. Ara àwọn eléégún, wọ́n pe olórin, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n jẹun, wọ́n ṣe gbogbo ẹ̀ lọ nítùbínùbí, ọ lọ nírọ̀wọ́rọsẹ̀. Irú àwọn eégún tá à ń sọ nìyẹn. Ara àwọn eléégún, wájú ilé wọn ni wọ́n ti jó, wọ́n ṣe tí wọ́n ṣe tán, wọ́n sì padà. Èwo ni à ń tẹ̀lé eégún, à ń kó àdá lọ́wọ́? Ẹ̀yin ìjọba, ẹ̀yin náà ẹ kó díẹ̀, ó kù díẹ̀ káàtó o. Kí ló mú mi tí mo fi sọ bẹ́ẹ̀? Especially ẹ̀yin ọlọ́pàá, àwọn èèyàn tí wọ́n láwọn ń tẹ̀lé eégún, tí wọ́n ń kó àdá lọ, tí wọ́n ń kógi lọ́wọ́, irú àwọn èèyàn yìí, ó yẹ kẹ́ ẹ ti arrest wọn. Gbogbo eégún tẹ́ bá ti bá àyàn lẹ́yìn rẹ̀ tó kó àdá lọ́wọ́, tó kó igi lọ́wọ́, ó yẹ kí eégún ẹni tẹ́ eégún tó gbé eégún yẹn gangan, ó yẹ kẹ́ ẹ gbé, torí gbogbo orú nǹkan bá yẹn kò bá society lọ mọ́. Ẹ wá wò, ẹni ẹlẹ́ni wọ́n fìbọn fọ́ lórí téèdì sìn, àmọ́ ẹni tó fìbọn fọ́ aláwẹ̀ lórí, òun nìkan lọ́mọ ẹni ọ̀pá báyìí o. Ta ni ó dùn ó tó sọ pé òun lòun yìnbọn mọ́? Ọmọ ẹnìkan ni, bàbá ẹnìkan ni, bóyá ọkọ ẹnìkan ni. Ẹ̀yin náà wo orúkọ báwọn, kí la fẹ́ gbà? Báwo ni àwọn ẹlẹ́sìn mi ò ṣe ní máa bu yín? Kí lẹ fẹ́ fi ìwé àwíjàre? Ìjọ rẹ rí tí wọ́n ń ṣe léyá, tí wọ́n wá ṣe léyá tán, tí wọ́n bẹ̀rẹ̀ sí yìnbọn mọ́ra wọn yídì? Àbíjọ lẹ gbọ́ tí wọ́n ṣe Kírísímàsì, tí wọ́n wá ṣe Kírísímàsì tán, tí wọ́n wá yìnbọn mọ́ra wọn, àbí wọ́n sára wọn ládàá? Ẹ jẹ́ kó riwo pé ẹ jẹ́ káyé bàṣẹ̀ṣẹ̀ lójú jẹ́. Tó bá yá máa pariwo ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà. Ṣẹlẹ̀ yìí ní ìsìnkú ọdún kò mójú tì wá. Ẹ wo, ẹ bá mi ṣí ẹ rẹ̀ kó lè bá kárí ilé kó kárí oko.